Àràbà tún ramú, odò ń gbá rere lọ. Àwọn àgbà bọ̀, wọ́n ní àkókò òbí ó sàn ṣe rádaràda, wípé ká kú lọ́mọdé ó yẹni ju ká dàgbà láláì lẹ́dìyẹ ìrànà lọ. Gbogbo bímọbímọ ilé ayé, ẹ máa béèrè ọmọ olóríire, ọmọ ìdùnnú, ọmọ ológo, ọmọ ayọ̀, ọmọ tí ó wọléde ní lọ́wọ́ Ọlọ́run Ọba ní kẹ́ ti máa béèrè. Ẹ má béèrè ọmọ lọ́wọ́ Allah o, nítorí pé Allah fúnra ara ẹ̀ ó sọ nínú Kùránì, Muhammadu ẹrú Allah ńlá pàápàá ó jẹ́rìí sí nínú àdísì rẹ̀ wípé lóòótọ́ ni pé Allah ló máa ń gbé àdánwò bá èèyàn, pé gbogbo ohun tí ò bá ti da, ọwọ́ Allah ló ti ń wá, gbogbo ohun tí ò bá ti nítumọ̀, ọwọ́ Allah ló ti ń wá, gbogbo ìbànújẹ́ ayé wípé ọwọ́ òun Allah ló ti ń wá. Muhammadu náà jẹ́rìí sí. Jẹ́jẹ́ ń jẹ́jẹ́ Allah ló jókòó sórí àga àlìháràṣí ẹ̀ tó ló ń fi ẹjọ́ disturb ẹ̀ wípé ọmọ ọ̀dọ̀ Allah ni ìwọ fẹ́. Allah wá dáhùn pẹ̀lú fífún ẹ ní ọmọ ọ̀daràn tó ń ṣe yahoo bíi Abdulrasheed elétekéte, elétèjọ̀ǹpa, òmùgbó, òpònú, ọ̀mùtí, olú Ìwó, ọba kọ́ba, ọba òfò, ọba àdánù tó ń da ìlú Ìwó tó jọba lé lórí láàmú. Ó fún ẹ ní ọmọ tọ́ọ̀gì bíi Abdulsemiyu Ògúnjọbí, ọba orílẹ̀ Ifọ̀, ó wà lẹ́wọ̀n báyìí. Ẹ rántí ọba yẹn, ọba tó ní kí tó gbá bàbá àgbàlagbà létí, tó ní kí bàbá àgbàlagbà kúnlẹ̀ sáàrin títí, ẹ rí pé ó wà lẹ́wọ̀n. Ẹ irú àwọn ọmọ tá a láàní lọ́wọ́ nìyẹn. Irú ọmọ bíi alápàtà èèyàn bíi Abdulramoni Muhammadu Bello, ọmọlé Alégẹ ní ìlú Ìlọrin, tó pa Afúsọ Yétúndé Lawal nípakúpa, tó ta orí ẹ̀ síbàdàn, tó ń kọ́wọ́ tiẹ̀ tó kó dání sínú ilé sínú ògógóró fẹ́ẹ́ fi jà sí jẹ́. Irú àwọn ọmọ tá a láàní ní ọwọ́ nìyẹn. Ìgbà tójú ẹ wá já tán, ó wá ń da gbogbo blame yẹn lé Ọlọ́run Ọba lórí. Ṣèbí wọ́n sọ wípé wọn kì í fi ọ̀rọ̀ pápá lẹ́ja, wọn ò dẹ̀ kí ń fi ọ̀rọ̀ odò lọ eku àfè. Èé ṣe tó jẹ́ wípé ìyá àlá ló jèso àjàrà, tó wá jẹ́ pé ọmọ Ọlọ́run òun ni eyín wá ń kan? Allah ló fún yín lọ́mọ òfò, ọmọ àdánù, ọmọ ìbànújẹ́. Pé tẹ́ wá ń pariwo pé Ọlọ́run ṣe ohun tí ò dáa, Allah ló hùwà tí ò dáa fún yín náà. Àwọn àgbà bọ̀, wọ́n ní ọ̀sán já ọ̀run dọ̀pá, bàtà já ọ̀rọ̀ dì kalẹ̀. Ǹjẹ́ ṣé ojú àwọn ará ilé Alégẹ ṣojú wọn ò ti bó níbokúbo báyìí? Ẹni tí a wí fún, ọba jẹ́ ó gbọ́; ẹni a sọ̀rọ̀ fún, ọba jẹ́ ó gbà. Àwí ìgbọ́ àfọ̀gbà òun ló mú ní ṣe kíni kì í ká àbámọ̀ bẹ́nu. Ẹ̀yin náà ẹ wo nǹkan, ẹ wo bí wọ́n ṣe ń da Abdulramoni Muhammadu Bello nídàkudà pẹ̀lú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́sẹ̀ ní kóòtù. Kí ló sún ẹ débi eléyìí, ìwọ Ramoni yìí? Àwọn àgbà bọ̀, wọ́n ní díẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ lásán, púpọ̀ lọ́wọ́ òbí tó bí, òbí tó bímọ tí ò tọ́. Kí láǹfààní ikú ń bẹ láyé gan? Ìbá jẹ́ pé àwọn òbí Ramoni, Ọlọ́run ò tètè dá wọn lóhùn lórí ọ̀rọ̀ ọlọ́mọ bíbí, wọ́n máa pe Ọlọ́run lórúkọ oríṣiríṣi wípé Olúwa ń ṣèkà fáwọn, Ọlọ́run ò ṣe dáadáa, Ọlọ́run ń ṣe jákujàku fọ́wọn. Èyí tó wá ṣẹlẹ̀ sí yín báyìí, báwo lẹ ṣe fẹ́ ṣe àlàyé ẹ̀? Àdúgbò tẹ́ ń gbé gan, ǹjẹ́ ṣé ẹ lè nísinmi? Ìtìjú yìí, ibo lẹ fẹ́ wọ̀ ẹ́ sí ní Nàìjíríà? Ẹ máa ń ṣe bẹ́ẹ̀ ni pé kò kàn mí, kò kàn mí, gẹ́gẹ́ bí àparò. Ẹ máa ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ ọmọ tó bá ti dáràn fúnra ẹ̀ ló tán ṣòro ẹ̀. Ǹjẹ́ ṣé ìwọ bàbá Abdulramoni àti ẹ̀ kúkú rí ẹ, ìyá ẹ̀ náà àrí gbogbo yín sápamọ́, àwọn ẹbí ẹ̀ àrí gbogbo wọn sápamọ́, èyí ṣe tẹ́ fi ń sápamọ́? Ṣèbí ọmọ yín ṣe ìjòyè tuntun ni. Wọ́n ní ẹni bímọ ọ̀ràn ló ń pọ̀n. Èyí ó ṣe tẹ́ wá fi ń sápamọ́? Ẹ jẹ́ ká rí yín, ká tiẹ̀ gbọ́rọ̀ lẹ́nu ọmọ ìyá olè yín. Ọmọ tí yín wò ṣùṣù, ó gbọ̀bẹ lé ọmọ ọlọ́mọ lọ́rùn, ó ta orí ẹ̀ síbàdàn, ó kọ́wọ́ sínú ògógóró nulẹ̀, ó lóun lọ ju bọ́dì sórí àkìtàn tẹ́ pé alápá ti má pa ẹlẹ́sẹ̀ ti mẹ́sẹ̀, oníkàlùkù ti sáré mú tó fẹ́ mú ẹlẹ́jẹ̀ kan ti mẹ́jẹ̀ orí ọmọ ọlọ́mọ. Yétúndé Hafsat Lawal ló ti ń pọwó fáwọn ọkọ báyìí, wọ́n ti sọ di ìránṣẹ́ ajé. Wọ́n ní tẹkúntẹ̀jẹ̀ ni ọmọdé ń bá bọ̀ òkú lábẹ́lábẹ́, ó wá ń di ẹni tó lọ ń ṣiṣẹ́ ajé wá fáwọn kan tẹkúntẹkún tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ lọ́ọ́ máa gbowó wá fún wọn. Ìyẹn ọmọ táwọn kan bí tó ń jíṣẹ́ tó ń jìyà lé lórí. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn kan ń bẹ àwọn fámìlì Adéfálú, ìyẹn àwọn Yétúndé Lawal, pé kí wọ́n ṣíjú àánú wo Abdulramoni. Ṣẹ́fẹ̀ kan mọ̀ pé kò sí bí ọmọ ṣe fẹ́ yọmọ burúkú tó máa fi ojoojúmọ́ sọ̀kò wọ̀lú, dá wàhálà lẹ̀ nílùú tí kò ní ní supporter tiẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni kó máa fojoojúmọ́ ṣe dáadáa sílùú, ìyẹn ò ní kó má lọ́tàá.
Ọmọ tí yín ó rán ọmọ lọ́mọ ní ọ̀run àrèmábọ̀, ó pa ọmọ lọ́mọ nípa ìfọ́náfọ́nṣu. Ṣẹ̀pẹ́ ọ̀tọ̀ ni ká má rí o, ọlọ́màjà rí tí ò dáa o. Èèyàn kan ń wọkọ̀ lọ, ó ṣèṣì fi mọ́tò pààyàn. Ṣe pé case ọ̀tọ̀ nìyẹn? Ṣe pé wọ́n jọ pààyàn náà ni? Ìwọ tó wá mọ̀ ṣùṣù, ṣe pé èèyàn méjì kan tiẹ̀ máa jà, tẹ́gbẹ́ ọwọ́ kan dùn kan ju ìkan lọ, ló bá di kejì bá já síkú, ṣẹ̀pọ́tọ̀ nìyẹn. Àwọn yẹn lábẹ́ òfin manslaughter ló ń pè. But eléyìí gangan, murder in the first degree ni. O ti ní criminal intent láti ìgbà tó ti pọ̀ ọmọ yẹn, kódà láti ìgbà tó ti pàdé ẹ̀ gan, kó tó pàdé ẹ̀ gan ló ti mọ tó fẹ́ fi dá lára. Ó wá ń rí ọmọ ọlọ́mọ, ó wá ń tàn bí olóṣó ló mọ́ ọmọ ní o, bóyá girlfriend ló mọ́ ọmọ ní o, àmọ́ ó wá tán ọmọ ọlọ́mọ, wá gbọ́bẹ̀lẹ̀ lọ́rùn, ó máa dájú. Ìwọ ọmọ Abdulrahman Muhammadu Bello, ó máa dájú. Ṣé gbogbo yín ṣe rí nílé Alégẹ lélẹ́yìí? Ẹ̀yin family Alégẹ, ìrankíran nìyí, ìran ọmọ àlè nìyí ni. Tí irú yín yìí bá pé 10 nílùú Ìlọrin yẹn, láàrin ọdún kan, Ìlọrin á dahoro. Ẹ̀yin amọ̀kùnṣèkà báyìí, ọ̀kọ̀ọ̀kan ìjèjì lọ́mọ wọ yọ sọnù. Bí asẹ́ bá mọmi àjò, bí gèrè bá mọmi àpọ̀, gbogbo ohun tẹ́ bá ń ṣe ń kọ̀rọ̀, tẹ́ ń fòkùnkùn ṣe, ẹ wo ìmọ́lẹ̀ ni ó máa tú yín láṣìírí. Ẹ̀yin ẹbí ilé Alégẹ, ǹjẹ́ ẹ ti fojú ara yín kò ń gbà bí ojú àlá yẹn? Ẹ ti rí ibi tí àlá wà yín lọ, àlá oníṣekúṣe, àlá ẹlẹ́tàn. Ṣèbí àlá ló fún yín ní Abdulrahman Muhammadu Bello yẹn, ó ló fún yín náà. Ẹ̀yin ò wá lè wá sí kóòtù kẹ́ wá bọ́mọ yín ya fọ́tò, kẹ́ tiẹ̀ béèrè pé báwo ni ó ṣe ń ṣe. Kódà a gbọ́ pé kò tí ì ní representative lọ́ọ̀yà kankan kò tí ì stand fún. Èyí ṣe kí ló fà á? Ṣé ọgbọ́n leléyìí, ọgbọ́n ètekéte tá a kọ́ yín leléyìí pé kẹ́ máa wò ètekéte? Ṣé ẹ mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe lè kí judgement ẹ lè wà delayed ni, àbí ìtìjú ẹ ló mú yín débi pé ẹ ti kọ́ lọ́mọ, àbí ẹ̀ ń dọ́gbọ́n pé kán lè bá a sọ pé ẹ wà interested nínú pípààyàn, ẹ fẹ́ distance ara yín kó lọ́dọ̀ ẹ̀, kó lè dàbẹ́ ni pé ẹ ràn ní tó ń ṣe yẹn? Ọmọ yín ni, kò sí ohun tẹ́ lè ṣe. Àwọn àgbà náà lọ túbọ̀ wọ́n ní pé kí ni a kì í lé ọmọ burúkú fẹ́ kún pa jẹ́. Ẹ wá lọ́ọ̀yà fún un, kó tó ẹ pé máa já síkú fún, kó tètè já síkú fún pápápá, kó pọkàn pọ̀ sójú kan. Kì í tẹ́ wá fi ilẹ̀ tẹ́ kọ̀, tẹ́ gba lọ́ọ̀yà fún, tẹ́ kọ̀, tẹ́ ṣe kan, ẹ̀ ń dá wàhálà lẹ́lẹ̀lẹ̀. Kódà ọkàn yín gùn ní balẹ̀. Ẹ gba lọ́ọ̀yà fọmọ yìí kó tètè ṣe kí ni, kó tètè mọ igbá tóun dọ̀run láti. Àwa náà fẹ́ kàn ti mọ̀ pé ẹ ti delete ẹ̀ lọ́kàn yín, bí àyẹ̀ tẹ̀ ló ṣe pé yóò ó ti dòróòró báyìí nísìnyí, ẹ gbọ́dọ̀ gé dànù kó lára ẹran, otherwise yóò fọmọ́ ẹran ni. Bí gbogbo yín ti ṣèpàdé pé kẹ́ gé dànù kó nú ẹbí, ó kù ti waste, kò lè bọ̀ mọ́. Ṣùgbọ́n àyìn lẹ fẹ́ ṣe, àmọ́ tẹ́ bá ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ẹ náà láì gba lọ́ọ̀yà fún ẹ, ṣeun tó tọ́, nítorí pé no matter what, ọ̀daràn ni ọ̀daràn máa jẹ́. Àmọ́ ó sì ní ìwọ̀ lọ́dọ̀ yín tẹ́ gbọ́dọ̀ pé ó dáràn ni ẹ gbọ́dọ̀ dúró fún, torí pé orúkọ ẹbí yín Alégẹ yẹn ó so mọ́ Ràmọ́nì yìí. Ẹ̀yin ṣe nǹkan tó normal, ó ti hùwà burúkú, ẹ wá hùwà dáadáa kán rí yín pé ìdílé gidi ní ọmọ yín wà tí ò dá ń sìn, ó pààyàn, ó mọ̀, ó kúnyàn kelekele, ẹ wá sáfù. Ṣé n tó kàn nìyẹn? Wọ́n ní àbọ̀rọ̀ lásọ fọmọlúwàbí tó bá dénú adódíndí. Ẹ gba lọ́ọ̀yà fọmọ yìí kí ìdájọ́ lè tètè dé pápápá, kí ọkàn àwọn ẹbí àwọn Yétúndé kó yí tó Hafsat ọmọ yín pa, ọkàn wọn lè tètè yọ níwọ̀nba, oníkàlùkù wa lè wà lórí ọwọ́ ẹ̀. Ṣé ó lè jẹ́ pé Lamborghini ni Abdulrahman rà tó gbé wá káyé mọ́lé? Kẹ má ti máa jó, kẹ má máa yọ̀ láì tí ìmọ̀ ibi tó ti mówó dé ni. Ẹ̀hẹ́n, so ìgbà tí wọ́n ní ọmọ yín peku, ó da jẹ́, ó pa ẹyẹ, ó da jẹ́, wá pa àrọ̀ gidigba nítorí wá gbé wá káyé mọ́lẹ̀, wá ń sá. Ẹ̀yin alábòsí, ẹ̀yin oníwà ká játijàti. Bàbá Ramoni, wọ́n fẹ́ sọ pé ọwọ́ tiẹ̀ kọ́ ló ti bá iṣẹ́ àpáta. Tí èèyàn bá tí máa kùnyàn, báwo ló ṣe mọ̀yán kun? Tó o bá tiẹ̀ mọ̀yán kun, báwo ló ṣe lẹ́mìí pé kò gbé ọ̀bẹ léèyàn lọ́wọ́? Níbi tí àwa kan àti padìyẹ tó difficult fún wa, wọ́n dẹ̀ gbọ́bẹ̀ léèyàn lọ́rùn, ó dẹ̀ mọ̀ ọ́ mọ̀ pa tó o mọ̀ pé tó ń ṣe yí ọ̀ràn màá ní o ti expert inú ẹ̀. Ọmọ yóò ṣe máa ṣe ẹ̀kọ́ là kó lẹ́kẹ̀ ẹ̀kọ́ ẹ̀kọ́ kọ́là. Ọmọ gbogbo èèyàn ó ń ṣe irun ribiribi, èyí tó ń kọ́lé ń kọ́lé, èyí tó ń ra mọ́tò ń ra mọ́tò, èyí tó ń lọlé ọkọ ń lọlé ọkọ, èyí tó ṣẹ̀ṣẹ̀ ṣetán yunifásitì tó ṣẹ̀ṣẹ̀ ríṣẹ́ sí Chevron, ilé epo ńlá, ó wà nínú wọn. Ẹ wo èyí tí ọmọ yín Abdulrahman wá ká yín mọ́ léyìí, ibo lẹ fẹ́ gbé léyìí wọ̀? Ẹ wá ń sá, ẹ ń fold, ẹ ń ká, ẹ ń wá emotional, ẹ wá ń jèrè ìtìjú, ẹ wá ń sá pamọ́. Ẹ bóde, ẹ̀yin ẹbí Alégẹ. Ọmọ èèyàn, gbogbo ọmọ àwọn èèyàn ń ṣe nǹkan, ń ṣe nǹkan ríbíríbí. Ọmọ tí òun wọnú ọgbà ẹ̀wọ̀n lọ ń tiẹ̀ láti ibẹ̀ báyìí, wọ́n lọ gé lórí dànù ni. Ìyẹn tó bá jẹ̀bi ẹjọ́ o. Àmọ́ ta ni òṣà ẹ mọ̀ pé ẹni tí wọ́n bá bá apá lọ́wọ́ ẹ̀, òun ló yọ. Ẹ̀yin ẹbí Alégẹ ìlú Ìlọrin, èé ṣe ẹ̀yin ẹbí alápàtà èèyàn.
Èé ṣe tí ẹ fi wo ayé yín níran títí títí tí tó fi ta pàwọ́ bí gúgúrú ṣáńgíṣà báyìí? Kí eléyìí máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo èèyàn. Tó bá jẹ́ pé ọmọ wóró kan ló lágbára láti tọ́jú, bí wóró kan yẹn kó máa wò ó tiẹ̀ o. Má jẹ́ kí wọ́n tú òwe Yorùbá fún ẹ ní tùkùtù wípé kí ni ọlọ́mọ kan ò kó làgàn. Á dá wọn lóhùn o. Ìbáṣe méjì, ìbáṣe mẹ́ta péré ní agbára ẹ̀ ká tó o mọ̀ pé o lè tọ́ bí wọn. Ìwọ tó yẹ pé ìyàwó kan ló lágbára láti fẹ́, nítorí pé bàbá olówó kan ládùúgbò ẹ̀ àbí lókè ọjà àbí ìsàlẹ̀ odò rẹ̀ ni o rí pé ó níyàwó méjì mẹ́ta, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ arẹwà ọ̀ṣọ́rọ̀ kan, ọlọ́mọge tó pẹ́ǹgì, ojú tiwọ́ náà wá ràn kòǹgbà bí ojú àlá. Ìwọ náà sáré lọ ta lẹ́bí àbúṣà lọ ṣe ìwà jagunjagun lọ fẹ́yàwó. Àwọn àgbà bọ̀ wọ́n ní àti fẹ́yàwó ò lẹ́tẹ́jọ́, owó ọbẹ̀ ló ṣòro. Ǹjẹ́ ṣé owó tó yẹ pé o fi ń bọ́yàwó, fi ń bọ́ ìwọ̀nba ọmọ iye ọmọ tó bí tẹ̀tẹ̀lẹ̀, tó yẹ pé eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, gbogbo nǹkan ń tò, o tún wá lọ gbéyàwó mi wọlé, ìyẹn náà tún ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa bímọ, wàá ṣẹ̀ máa bẹ̀rẹ̀ sí náwó àti náta ní tó yẹ pé ó yẹ kó máa look up to àwọn ọmọ ẹ̀ kán lọ lé ọkọ, èyí tó máa fẹ́yàwó kó fẹ́yàwó, kán bẹ̀rẹ̀ sí bímọ fún ẹ, ilé ẹ̀ ń pọ̀ síbẹ̀ yẹn. Ìwọ ló tún wá lè ṣẹ̀ṣẹ̀ tún lọ ń bímọ at 50 something, ọmọ sì tún ké wẹ́nwẹ́nwẹ́, ọmọ kókó sì ń ké inú palace ẹ̀ nínú àgbàlá ìjọ. Kí ló ń ṣe gbélé yìí? Wàá wá ṣe kúṣẹ́ kúṣẹ́ kúṣẹ́, wàá wá kú. Àwọn ọmọ tí ìyàwó àkọ́kọ́ ti kọ́kọ́ bí tó ti ń dàgbà, bùkátà àwọn ọmọ ìyàwó kékeré, ọrùn àwọn ọmọ yẹn ní ó padà wá wà. By default, àwọn ọmọ yẹn máa wà under pressure láti lè máa provide fáwọn ọmọ tó ń ṣàwọn lọ́bí. Ibẹ̀ ni èyí tó máa ti bẹ̀rẹ̀ sí lóko olè, tí máa bẹ̀rẹ̀ sí lóko olè, èyí tó máa bẹ̀rẹ̀ sí lóko olóṣó yóò bẹ̀rẹ̀ sí lóko olóṣó, nítorí pé àwọn àbúrò ẹ̀yìn wọn yẹn, wọ́n máa retí nǹkan kan lọ́dọ̀ wọn. Ó wá fọwọ́ ara ẹ̀ wá fi da settings ìgbésí ayé àwọn ọmọ ẹrú látara pé o ò láròjinlẹ̀. Ìgbádùn ìṣẹ́jú kan tó fẹ́ máa gbá yẹn o, kí ló wà ní òbò? Lóòótọ́ òbò jẹ́ tó dáa o, yàtọ̀ sí òbò irú àwọn ìyàwó làǹdẹ̀ yẹn, òbò nífẹ̀ẹ́ ṣọ́ làwọn yẹn o, òbò olóòórùn làwọn yẹn o, òbò gọ́tà, òbò pàù làwọn òbò yẹn, ibi táwọn òbò gidi wà, torí gbogbo nǹkan tó bò ń ṣe ló ń sweet. Òbò ń dóko, ó máa ń sweet, òbò ń kọ́ọ̀mù, ó ń sweet, òbò ń tọ̀, ó ń sweet. So kò sí nǹkan tó wà ní side òbò yẹn tẹ́ kò ní ohun tó ń ṣe. Ṣe àmọ́ èèyàn ò gbọ́dọ̀ máa wá wo dúdú fùn yóò họra dé egun. Ìyàwó ẹyẹ kan tó fẹ́ wò lè dáadó tán, òun fẹ́ méjì, mẹ́ta, mẹ́rin. At the end of the day náà, ìyàwó kékeré tó fẹ́ yìí náà, òbò tiẹ̀ náà ó padà wá gbó bí òbò ìyálé náà ni. Àmọ́ wàhálà tó ti wá fòbò yìí dálẹ̀ sínú ìgbésí ayé ẹ̀, ẹrù ni ó padà pa kẹ́tẹ́kẹ́tẹ́. Ní ọ̀jọ̀gbọ́n olórin Alhaji Waheed Àyìnlá Ọmọwúrà Anígilájé, ó kọ nínú orin ẹ̀ pé kí ni ẹni wá wàhálà bí ò rí i, tó bá rókú mọ́tò kó ra kan, kó lówó ti ya arọ, kò má sí nǹkan. Mẹkáníìkì ní ó gbowó ẹ̀ tán, kò ní kó kan, á máa fi ṣe jẹun jẹun, ètè á máa gbọ̀n. Ìwọ tó o bá ń wá wàhálà, n tó ohun orin yìí túmọ̀ sí ni pé ìwọ tó bá rò pé ó ti lówó lọ́wọ́, ó ti dá ẹ lójú, wọ́n lọ gbé àgbàná kó gbé dání. Àgbà náà ni kí èèyàn máa kóyàwó púpọ̀ jọ. Kò ní lákòjọ, ò ní lè mójútó àwọn ọmọ ẹ̀gàn, ilé ó padà máa jò, tí ọ̀rẹ́ gan ò ní padà yí ọ̀rẹ́ gan padà sú ẹ. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni èé ṣe tí o máa sọ pé o máa bímọ tí ẹnu ò ní ká ọmọ ẹ̀, tọmọ ẹ fi máa dọ̀daràn, tó máa ń di pé ọmọ ẹ ní wàá jẹ́ alápàtà èèyàn? Béèrè lọ́wọ́ rẹ̀. Ìwọ ìyàwó kan ló lágbára, ọmọ méjì ló lágbára láti bí, ìwọ òṣè yẹn, ó wá ń lọ ń jẹ́ kó máa tú òwe Yorùbá fún ẹ ní tùkùtù wípé kí ni ẹṣin iwájú ni tẹ̀yìn wò sáré. Ǹjẹ́ ìwọ ti gbàgbé wípé kí ni Yorùbá náà ló sọ pé má ṣe wo aago aláago sáré? Ẹ̀yin òbí, ẹ mójútó àwọn ọmọ yín. Oúnjẹ ọmọ tí gbogbo yín fẹ́ jẹ ló ń ba tiyín jẹ́, ló ń ba ayé àwọn ọmọ yín jẹ́. Ìwọ ìyá àgàgà, wàá kéyín sókè ibi yín àwà, wàá máa gaslight àwọn ọmọ tiẹ̀ wípé wo Chinedu yẹn, ó ti ra mọ́tò fún ìyá ẹ̀, ìyẹn Chinedu ọmọ 16 years o. Wo Mary yẹn, ó ṣẹ̀ṣẹ̀ sí supermarket ńlá fún ìyá ẹ̀, ìyẹn Mary ọmọ 15 years o. Jọ, ṣé oúnjẹ ọmọ lélẹ́yìí? Ọmọ yín ò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé, ẹ rójú olè ẹ ò mú. Ìwọ ọkùnrin, irú obìnrin tó máa fẹ́ nígbèésí ayé ẹ, òun ló máa determine the rest of your life. Tó bá ti lọ gbé egun eléegun bíi làǹdẹ̀, tiẹ̀ ò jóná kọjá àlà. Ṣó ti ríbi tí iná ti mú oko rí, oko ẹ̀, oko kòkó tó yẹ pé bí atọ́ ti invest síbẹ̀, tó yẹ pé iná kàn ṣẹlẹ̀ lójijì, yóò jó gbogbo ẹ̀. Ṣó ti rí? Ṣó pé máa ń bá tẹ̀yìn, yóò bá toko jẹ́, yóò bá tolóko jẹ́ ni ẹ o. Ìwọ lọ ṣe ohun tó yẹ kó o ṣe, bí tí ẹ ó ṣe jóná bí kọjá ààyè nìyẹn. Ìwọ ọkùnrin, obìnrin tó bá máa fẹ́, tó bá máa fi ṣe ìyá àwọn ọmọ ẹ, tó máa jókòó tí ẹ dọjọ́ alẹ́, ó máa ṣe pàtàkì, ó máa gbọ́dọ̀ wò dáadáa. Tó bá lọ fẹ́ olójú kòkòrò obìnrin, tiẹ̀ ti ta nìyẹn, ó ti finish nìyẹn. Olójú kòkòrò obìnrin bí irú ìyàwó là ń dẹ̀ yẹn, Ojú kòkòrò ló ba tiẹ̀ jẹ́. Obìnrin tó ń bóra bí ìyàwó làǹdẹ̀ tí òmùgọ̀ ara tiẹ̀ tó wá ń bá ń parọ́ pé organic ló ń lò, ojú tí a rí ju 13 ohun tí ojú òmùgọ̀ làǹdẹ̀ rí lọ. Bẹ́ẹ̀ náà ni ìwọ obìnrin, ṣọ́ra fún irú ọkùnrin tí wàá fi ṣe bàbá lórí àwọn ọmọ tiẹ̀, tí wàá fi Ṣàdé orí ẹ̀. Wò ó dáadáa, ẹni ọkùnrin tó bá ti pàdé tó jẹ́ wípé ó máa appreciate nǹkan bíi jìbìtì jìbìtì bíi jìbìtì, ẹ ò kọ́ sọ pé ó lùyàn jìbìtì, ó máa ń tilt towards it, ó máa ń wá in support, kò condemn ẹ̀ rí. Tó bá ti pàdé irú ọkùnrin báyìí, kó ti yà mọ̀ wípé ọjọ́ alẹ́ ó máa lọ tínrín, yóò lọ tínrín bíi bíríìjì àsìrọ́ọ̀tì. Ṣùgbọ́n pé bíríìjì àsìrọ́ọ̀tì kò ní, ó máa difficult fún anybody láti gùn, nítorí pé kò ju breadth ẹ̀, fífẹ̀ kò tó abẹ́rẹ́ tó fi ránṣọ. Tó wọn á ní káwọn èèyàn gùn, ṣó ṣeé ṣe? Ẹ òbí ìgbésí ayé ò ṣe padà lọ tínrín nìyẹn, tó yẹ pé àti kí òwú bọ̀ kò ní ní solution. Tó bá lọ pàdé ọkùnrin tó yẹ pé bí ọ̀daràn, bí crime, bí nǹkan kan ló máa appreciate, wàá ti mọ̀ pé eléyìí o, no go area ni, wàá tètè jápa. Àìjẹ́ bẹ́ẹ̀, irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn kò ní mind láti gé orí ẹ̀ àbí gé orí àwọn ọmọ ẹ̀ láti fi ṣòwò. Irú wọn, anything can turn to money, wọn kí ẹ̀. Ọkùnrin gbọ́dọ̀ nífẹ̀ẹ́ láti máa jẹ nínú àágùn ara ẹ̀, ní tó fi ọwọ́ ara ẹ̀ ṣe. Torí ẹ̀ lọ́wọ́ yẹn sọ pé ogún aláàárọ̀ ò gbọ́dọ̀ gbẹ. Ọkùnrin tó bá ń ṣiṣẹ́, tó ń sapá, kò ń ṣe pé bóyá gbọ́dọ̀ jẹ́ gbẹ́nàgbẹ́nà àbẹ́ni tó gbẹ́ kànga o, ìyẹn kọ́ o. Ẹni tó bóyá ń sìn ìṣọwọ́ ló ń ṣe, ẹ ti mọ̀ pé òkè electrician lélẹ́yìí, ìwáyà lélẹ́yìí, mechanic lélẹ́yìí, panel beater lélẹ́yìí, painter lélẹ́yìí, bíríkìlà lélẹ́yìí. Sọ pé iṣẹ́ nìyẹn, ó dẹ̀ ń lọ bí iṣẹ́, wọ́n ń pè ó, ń ṣiṣẹ́, ó ń deliver, ó ń fún lówó, àágùn ẹ̀ nìyẹn, iṣẹ́ àágùn ẹ̀ nìyẹn. Kò ń ṣe bí èèyàn kan tí ó máa lúgọ sunlight, tí ó máa wá múgùn, àbí tí ó máa tap fóònù onífóònù káàkiri, tí ó máa ṣe oríṣiríṣi ẹ̀ ló London, ẹ̀ òun ni brother ẹ̀ láti London, ó ní package kan, kó tó gba package yìí, wọn ò gbọ́dọ̀ san iye báyìí, tó ń lọ àwọn èèyàn jìbìtì, àbí kó máa pa àwọn èèyàn pé òun pè láti bank sososo, ilé ìfowópamọ́ yín ni mo ti ń pè, wọ́n ní nǹkan kan lọ lórí account yín, ẹ fún mi ní card number yín kí n bá yín wá solution sí. Irú àwọn tó ń dọdẹ àwọn èèyàn kiri lórí ọ̀rọ̀ olówó dé yìí, ó ń ṣọkùnrin tó dáa fún ẹ. Ìwọ ọkùnrin pàápàá, obìnrin tó o bá ti pàdé tó bá jẹ́ pé o jẹ́ ọ̀daràn, tí wọ́n gan mọ̀ pọ̀ ọ̀daràn ní eg ó ṣe yahoo, ó ń jíyàn gbé, ó ń gbéyàn pa, tóbìnrin dẹ̀ mọ̀ pé iṣẹ́ tó ń ṣe lélẹ̀, tó o bá fẹ́ ru obìnrin bẹ́ẹ̀, fúnra ara ẹ̀ gan ló fọwọ́ ara ẹ̀ bá tara ẹ̀ jẹ́, nítorí pé obìnrin tó mọ̀ pọ̀ ọ̀daràn ni ẹ́, ò bá jẹ́ yahoo ló ń ṣe, ọ̀daràn ni ẹ́, ọ̀daràn lọ̀daràn ń jẹ́. Ẹni obìnrin tó bá gbà láti date ẹ débi kó gbà láti fẹ́ ẹ, kò ń ṣe obìnrin tó dáa. Ìwọ gan ó máa padà kábàámọ̀, nítorí pé kí ni? Tóun gan bá mọ nǹkan tó fẹ́ fi ọjọ́ alẹ́ ẹ̀ ṣe, tóun gan bá nífẹ̀ẹ́ ọjọ́ ọ̀la ẹ̀, kò ní gbàdúrà pé kó máa lu àwọn èèyàn jìbìtì, kó máa fowó yẹn bó òun àtàwọn ọmọ òun. Wọ́n ní àbọ̀ ọ̀rá sọ fọmọlúwàbí tó bá dénú àdódìndín níbí báyìí lórí ìkànnì Ilé Kéwú TV, ilé ìmọ̀ ló ń pè bí, ilẹ̀ ìmọ̀ ló ń pè bí pẹ̀lú. Fún ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, a máa ń sọ̀rọ̀ nípa Allah, Muhammadu, Kùránì, àdìsí Saudi. A dẹ̀ máa ń sọ̀rọ̀ nípa ilẹ̀ káàárọ̀ òjíire, bí a ṣe máa kúrò lóko ẹrú àwọn Fúlàní pẹ̀lú Islam tó gbé wá fún wa, bá a ṣe máa kúrò ní oko ẹrú àwọn Ísírẹ́lì pẹ̀lú Christianity tó gbé wá fún wa. So kí a tún gbà ká lè jọ dàgbà papọ̀, ká lè jọ ríta, ká lè ní òmìnira ọmọ káàárọ̀ òjíire nílẹ̀ wa, òun nìkan ní ìṣe wà mí báyìí. Èmi ni Mùkọ́dàmú Álímọ̀kọ ọmọlé ògbórí Álímì, Álímì ọ̀dàlẹ̀ lọ́rin, oníwàásí àgbáyé, bàbá yín dáadáa ni mo sì jẹ́. Èmi ni olùdarí ìkànnì, àmọ́ èmi kọ́ ni mo ní ìkànnì, èmi àti ẹ̀ lájọ ní, gbogbo alájọ ní. Àparò kan ọ̀gá ju kan lọ, àfi tó bá gorí ebè. Ibi tá à ń lọ sí jìnnà, ẹ jẹ́ ká máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí. Kí la ń sọ bọ̀? Ìwọ obìnrin, ọkùnrin tó bá ti pàdé tó sọ pé iṣẹ́ wo ló ń ṣe, tó ń sọ pé hẹ́hẹ́hẹ́, tí ò lè dárúkọ iṣẹ́ kan pàtó, wàá máa gbọ́rú wọn. Clearing and forwarding ló ń ṣe, real estate ló ń ṣe, forex trading ló ń ṣe, tech guy lòun, òun wà into tech, òun ṣe gbogbo wọn na olè ni wọ́n. Wá èèyàn tó níṣẹ́ gidi lọ, kò bá jẹ́ Uber driving ló ń ṣe. Yóò èèyàn ọkùnrin máa ń bẹ̀rẹ̀ láti ibì kan ni, yóò mí ìbàjẹ́ ti bàjẹ́. Gbárùkù tí kẹjọ plan ọjọ́ ọ̀la yín, ẹ débi tẹ́ ń lọ́kàn tí ẹ̀gbọ́n abalẹ̀ ẹ̀sìn àwalẹ̀, inú adùn, ó ti invest sínú ìgbésí ayé ọ̀gbẹ́ni ìwà lẹ́nu ọ̀rọ̀ bọ̀, gbogbo yóò fẹ́ jìyà ní tó ti dán, tó ti dán lẹ máa ranjú yín wọ̀n wọ̀n bí ojú olóńgbò yẹn. Ọkọ̀ tiẹ̀, big daddy ló ń lò, ó lé sí o, wàá máa ranjú mọ́ ẹni tó ń lo Benz ń tà. Kí ló ń ṣe gbogbo eléyìí sí? Nígbà tí o bá wá tí tìkùtì, yóò wá fi orí tiẹ̀ tẹ́lẹ̀ àgbo láti lówó ojú bó ń ṣe wà lọ, nítorí pé ìwọ ló fà á. Nítorí pé ńgbà míì náà, ọkùnrin náà a máa ń lẹ́rìí ọkàn ní. Kùránì ti sọ pé wà náà sì wà mọ́ sàwáhà Fáàlì yá mọ̀ àfojú rọ́ wátàkùwà wípé kí ni ẹ̀rí ọkàn ó máa báyàn sọ̀rọ̀ gbogbo ìgbà. Sórí ọmọ tó wò ṣùṣùn àbí ọkùnrin tó wò ṣùṣùn tó wò pé jẹ́ ń pa ilé ìjáde, ó máa ń wò lọ́kàn ara ẹ̀ pé after all, ọmọ yẹn náà, ẹ mọ̀, èèyàn burúkú á máa rí reason láti hùwà burúkú ni mò ń sọ fún yín yìí o. But á sì wò pé, ah, ọmọ eléyìí kò ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni jàre, ah, olóṣó ni nà, ọmọ yẹn náà fẹ́ kàn lójú kòkòrò, ọmọ yẹn náà fẹ́ kàn tẹ́lẹ̀, kò ń ṣọmọ gidi. Ìyá tiẹ̀ ó ń sọ fún ẹ wípé òòrí Chinedu yẹn bó ṣe ń tọ́jú ìyá ẹ̀. Ìwọ náà sọ fún ìyá ẹ wípé First Lady Olúrẹ̀mí Tinubu ẹgbẹ́ ẹ̀ ni. Èé ṣe tí òun náà ò dàbí Olúrẹ̀mí Tinubu kóun náà di First Lady? Fọlọ́runṣọ́ Alákìjà ẹgbẹ́ màmá ẹni. Èé ṣe tí màmá tiẹ̀ kò lówó bíi ti Fọlọ́runṣọ́ Alákìjà? Tó bá dẹ̀ jẹ́ wípé bàbá tiẹ̀ òun ló sọ nonsense lẹ́nu tó sọ pé òun sọ̀rọ̀ láti tiẹ̀ sí ọ̀ràn kó bá tiẹ̀ jẹ́, sọ fún pé Dangote ẹgbẹ́ bàbá ẹ̀ ni, President Bola Ahmed Tinubu Jagaban ẹgbẹ́ bàbá ẹ̀ ni, Ọ̀tẹ́dọ́lá kódà bàbá ẹ̀ jùlọ. Èé ṣe tí bàbá tiẹ̀ náà fi lówó lọ́wọ́? Ṣèbọ́kùnrin bíi tiẹ̀ náà ni wọ́n. So kí bá àwọn òbí ẹ̀ tó tiẹ̀ ń tìkùtì, wọ́n ti fẹ́ tiẹ̀ ní tìyà, àwọn èsì tí wọ́n máa fún ọ ni mo ti fún ẹ. Ẹ̀yin ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí yín ti fi ẹ̀mí yín gba pààrọ̀ gẹ́gẹ́ bí Allah ṣe fi ẹ̀mí gbogbo àwọn ìmàle gba pààrọ̀. Ó ṣàlàyé bẹ́ẹ̀ nínú Kùránì. Ó ní látàrí ìdí èyí, kọ́ máa pa ní pípa, kọ́ máa gé ní gígé. Ìyẹn àwọn tí ò bá ti ń ṣe ìmàle tó bá ti gbá mú, kọ́ máa gé orí wọn ní gégúgé, kọ́ máa pa wọ́n pakópa. Allah ló sọ yẹn pé òun ti fẹ̀mí àwọn ìmàle gba pààrọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọ̀dọ́, àwọn òbí yín ti fi ẹ̀mí yín gba pààrọ̀ lókè. Wọ́n ti wà frustrated, wọn ò like yín mọ́, wọn kàn mọ́ bọ́yẹ fẹ́ ṣe ni. Ìdí nìyẹn tí wọ́n fi ń bí yín sílẹ̀ bí epo ẹ̀dá. Ẹ̀ ò wọ́n ń ta tẹ́tẹ́ ni, èyí jẹ èyí ò jẹ, òun ló fi ń ṣe. Wàá rí i pé bàbá yín kò ná owó kan tó wà substantial lé yín lórí, ó ń fi yín ṣe business ni. Bó ṣe bí yín sáyé yẹn, ó ń dúró de èyí tó bá ti make ẹ̀ nínú yín kó wá kó bùkátà tó máa pa yẹn dànù, kó wá sáré kó lé lórí. Òun nídìí 1 million, òun nídìí 10 million. Bàbá ẹ̀ àti ìyá wọn máa ṣe competition lórí tiẹ̀. Ìwọ wàá fẹ́ múnú wọn dùn pé ó fẹ́ ṣọmọ gidi. Ọmọ gidi tó fẹ́ ṣe yẹn, wọ́n fẹ́ pa ẹ́ dànù ni. Èmi ò sọ pé kó lówó lọ́wọ́ kó má tọ́jú àwọn òbí tiẹ̀ kọ́. Ọ̀rọ̀ tí mò ń sọ níbẹ̀, onílàákàyè ẹ̀dá ni mò ń bá sọ̀rọ̀. Ó ṣe pàtàkì, ó ṣe dandan fún ẹ tó bá lówó lọ́wọ́ kó tọ́jú àwọn òbí ẹ, àmọ́ ìgbésí ayé yẹn títí ẹ làkọ́kọ́. Ok, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ó normal tó yẹ pé àwọn òbí ẹ̀ rán ẹ lọ iléèwé, ìgbà tó parí iléèwé tán tó jáde, first salary ẹ, ẹ̀tọ́ ni kó lọ kó fún bàbá ẹ̀, kó kúnlẹ̀ kó kó fún bàbá ẹ̀, kó gba cash. "Daddy mi, ẹ ṣe gbogbo wàhálà yín lórí mi látọdún yìí." Kódà kó jẹ́ pé ìyá ẹ̀ ló ná gbogbo owó yẹn lé lórí, tó mọ̀ pé ìyá ẹ̀ gan ló ná, ló rán ẹ lọ school, ló ṣe. As long as tí ìyá ẹ̀ ṣì wà lábẹ́ bàbá ẹ̀, bàbá ẹ̀ ló máa lọ bá, tó máa gbé salary lọ bá pé, "Daddy, salary mi lélẹ́yìí o, ẹ mú yìí tó bá wùn yín bẹ́ẹ̀." Tí bàbá ẹ̀ bá jẹ́ bàbá gidi, say for instance, salary ẹ̀ jẹ́ ₦100,000, bàbá gidi ò gbọ́dọ̀ gbà ó pọ̀ ju 20,000 ni. Àwa ni kò fún ìyá ẹ̀ náà ní nǹkan. Tó bá fún bàbá ẹ̀ ní 20,000, fún ìyá ẹ̀ ní 10,000. Tó bá fún bàbá ẹ̀ ní 50,000, fún ìyá ẹ̀ ní 30,000. Tó bá kó gbogbo 100,000 yẹn fún bàbá ẹ̀, kó pọ̀ ju ó first salary ẹ̀ ní o. Nínú 100,000 yẹn, kó kó 60,000 fún bàbá ẹ̀, kó kó 40,000 fún ìyá ẹ̀, kó pọ̀ jù. Èyí tó wá kú, kó bẹ̀rẹ̀ sí plan ìgbésí ayé ara ẹ̀. Bàbá bóyá ní first born o, má sọ pé o fẹ́ máa bá bàbá tiẹ̀ gbé bùkátà àwọn àbúrò tiẹ̀ o. Wo nǹkan yẹn ni ò ní jẹ́ kó o ṣoríire. Kò ṣèpè n tó nídìí kó tó má rí ó ti bẹ́ẹ̀ yẹn sìn, time yẹn ó ti run out by then. Bí àgbà tó ṣe tán tó yàjà níṣẹ́, ó ti ń wà bí 31 nísìn, ó ní bí 2 years ó gbọ́dọ̀ máa rí. Kó dẹ̀ tó má rí, o gbọ́dọ̀ prepare rẹ̀, o gbọ́dọ̀ save, fẹ́ gba lé, wàá ṣe ìyàwó, àṣegbá, wàá ṣá, ó nídìí owó. Nígbà tó bá ti fowó invest lé àwọn àbúrò tiẹ̀, ìyàwó ò ní yábọ̀rọ̀, àfẹ́sọ́nà ẹ̀ òun náà ti ń dàgbà, àyè ó máa já, wàá wà lọ́dà pressure. Á dàbẹ̀ ni pé ilé ayé ogun ni, ilé ayé òṣogun. Ìwọ ló ríran rí tí ò yẹ kó o ṣe. Àwọn àbúrò ẹ máa ràn ọ́ lọ́wọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí àyè ẹ bá ti yọ̀bọ̀. Máa kò ṣe pé o máa gba salary, wọn ti mọ salary tó ń gbà. Tó bá gbà tán, àwọn àpín gbogbo ẹ̀ fún ó wá ẹ̀gbọ́n ìwà àgọ̀ ló ń wù. Iṣẹ́ tó ń ṣe tán máa sàkẹ́ lọ́la nǹkan. Gbọ́dọ̀ máa save for the rainy day. Ìwọ ọ̀dọ́, má ṣe jẹ́ kí àwọn òbí ẹ̀ kán tiẹ̀ ní tìkùtì tó fi máa lọ ṣìwàwù, tó fi máa dèrò ẹ̀wọ̀n bí Abdulramoni Muhammadu Bello ọmọlé alégẹ̀ yìí. Tí wàhálà àwọn òbí ẹ tó bá ti pọ̀ jù lórí kí wọ́n máa bá ẹ sọ ohun tí ó le ju ẹ̀mí ẹ lọ, by style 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 ló fi máa yọ sí ẹ lára. Ètò wa kàn máa rí i pé ìyá máa kanra mọ́ ẹ nínú ilé wípé ìwọ ò mọjú oúnjẹ lọ ní gbogbo ìgbà. Kò bá jẹ́ wo obìnrin, kò bá jẹ́ ọmọ ọkùnrin tó ṣe wà lábẹ́ wọn. Ókè, ìwọ ọmọ obìnrin 20 years, ìyá tiẹ̀ ń sọ eléyìí fún ẹ, kí ló mean?
Ìwọ ọmọkùnrin 21 years, ìyá tiẹ̀ ń sọ ilé fún ẹ, kí ló mì? Ta ló yẹ kó máa bọ́ ẹ ní èjì yẹn? Wọ́n á sọ fún ẹ, wọ́n á dọ́gbọ́n kanra mọ́ ẹ pé ìwọ ò mọ̀jú gbogbo, kó máa bẹ̀rẹ̀ nǹkan, kó máa bẹ̀rẹ̀ nǹkan lọ́jọ́. Ìyá ẹ̀ ń tà àti já ẹ sí olóṣó nìyẹn. Ìyá ẹ̀ ń tà àti ní kó máa lọ ṣe yahoo ní, kó máa lọ dáràn wálé kí bàbá ẹ má bàa gbọ́ sí i. Wọ́n wá ń sọ fún ẹ wípé àwọn ẹgbẹ́ tiẹ̀ wọ́n wà lóde tí wọ́n ti ń mówó wálé. Jọ béèrè lọ́wọ́ ìyá ẹ pé iṣẹ́ wo ló gbé kalẹ̀ tó ní kó o ṣe tó o ṣe. Kákẹ́ bàbá ẹ̀dẹ̀ ló ń wò fún báyìí, béèrè lọ́wọ́ ẹ̀ pé iṣẹ́ wo ló gbé kalẹ̀ tó ní kó o ṣe tó kọ̀ tí ò ṣe. Wọ́n ń fi style tàn ẹ̀ sọ́ràn lélẹ̀. Jọ tí ìjọba bá gé Abdulrahman Muhammadu Bello ọmọ ilé Alégẹ lórí lẹ́nìí tán gé lórí dànù, jọ ṣé wọ́n máa gé orí ìyá àti bàbá ẹ̀ mọ́? Ká tẹ̀ assume pé ìyá àti bàbá ẹ̀ ló tàn ìpè kó lọ mówó, kó lọ wówó wá lágídí pé àwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n ti ń lówó lọ́wọ́ àti ṣe ìjọ. Ṣé ńgbà tí ọ̀ràn wá délẹ̀ ń sìn, ṣé wọ́n bá lọ ẹ̀wọ̀n? Ṣé wọ́n bá kó wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sáwọn náà lọ́wọ́ rárá? Ṣé wọ́n sá? Bẹ́ẹ̀ ni pàtẹ́pàtẹ́ ní ó kù, pàtẹ́pàtẹ́ ní ó kù. Bọ́jà bá tú tán yóò kù pàtẹ́pàtẹ́, pàtẹ́pàtẹ́ ní ó kù. Tídìí bá bàjẹ́ tán, tó nídìí ni ó dà, orí ẹ̀ ni wọ́n ó dá gé tóun òbí ẹ̀ bá ti ń ṣe jákujàku, torí pé àwọn òbí òfò, òbí àdánù, òbí àjàrọ̀ bókà kan ti wà lóde sí i. Wọ́n máa ń ti ọmọ ní tìkùtì ní látara ìjẹkújẹ tó fẹ́ jẹ tó ń pè ló jẹ ọmọ. Má gbàgbé, àwọn òbí tó ń tiẹ̀ ń tìkùtì yìí, wọ́n ń bímọ rẹpẹtẹ, wọ́n spinal loss ló máa jẹ́. Ìwọ náà ṣàtìrí tí wọ́n ṣe fún Ramoni báyìí, àwọn family ẹ̀ wọn ò gba lọ́ọ̀yà fún wọn, wọ́n dáadáa ṣòro ẹ̀, wọ́n ti delete file ẹ̀ kónú family ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ti wò pé owó tí ẹ káwọn máa fi jẹun, káwọn ṣe lọ fi máa bá gba lọ́ọ̀yà. Gbogbo family àwa wà ní gbèsè. Ọmọ tẹ wọ́n ti wú ẹ̀ wò pé ó pààyàn níjọba, ó pààyàn. So kí ni owó táwọn ti fẹ́ máa ná lórí ọmọ tó ń lọ pa? Báyìí tiẹ̀ ṣe máa rí nìyẹn tó bá aláwọ̀ ìyá ẹ̀ kó tiẹ̀ sọ́ràn àbí bàbá ẹ̀ kó tiẹ̀ sọ́ràn, tiẹ̀ gan tó wọ̀sì jù lé lọ. Àwọn àgbà bọ̀, wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni kì í tọ́ni jẹ́. Ẹ̀yin ọ̀dọ́, ẹ má ṣe wá owó níwàkuwà, ẹ yé ṣe yahoo mọ́. Ẹ̀yin obìnrin, ẹ yé fòbò ṣàbàṣà mọ́, ẹ yé ṣolóṣó mọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, èyí tí ayé yín máa bàjẹ́ ló pọ̀ jù. Òdodo ọ̀rọ̀ ni. Ìgbà tí àwa ń dàgbà, àwọn adélébọ̀ ẹ̀, àwọn tí wọ́n ti wo eyín òkè, tí wọ́n kó lé ọkọ bí ọkọ lẹ̀ ló lé wọn dànù, àwọn ló ń ṣe olóṣó. Àwọn àgbàlagbà tó ti bí àwọn tó ti dàgbà, òwò nàbì ló ń pè ńgbà táwa ń dàgbà. Èwo wà ní ìsinyìí tó yẹ pé ọmọ 14 years, 15 years ti wá ń dolóṣó? Ẹ ń ba ayé jẹ́ leléyìí, ẹ ń ba ara yín jẹ́ leléyìí. Ẹ ní rọ́kọ fẹ́ yín lójú tiyín, ilé ayé ti bàjẹ́. Ilé ayé ò bàjẹ́. Àwọn ọkùnrin tó yẹ ká wò náà là ṣe ń wò. Ìwọ tó ojóbìnrin náà tó yẹ kó wò lára ọkùnrin kó tó gbà fún náà ló ṣe ń wò. Yé jẹ́ ká tanra mọ́. Ẹ̀yin wò pé ẹ̀yin rí fóònù sápamọ́ sẹ́yìn ẹ̀, ń fi fóònù hùwà burúkú, ẹ̀ ń fi fóònù ṣe tó máa bá ti ń jẹ́. Ẹ̀yin rò pé ẹ̀gbọ́n ọgbọ́n kọ́ leléyìí. Tètè ronú pé wàdà. Ìwọ obìnrin yìí, jẹ́ má jẹ́ kó bòbò ẹ jẹ́. At 20 years, ó ti ṣẹ́yún 10. Jọ sọ fún mi, báwo làtúbọ̀ tó ẹ̀ ṣe fẹ́ rí? Ẹ̀yin ọkùnrin, ó ṣe pàtàkì fún yín irú ìyá tí ẹ máa wá fún àwọn ọmọ yín. Má wo ìgbádùn tí ẹnìkan ó gbèdí ńlá rù, ìdí fìlèkì, ọyàn gbangba lọ́yàn ẹ̀, ọyàn Dámilọ́lá òní, ìyẹn nìkan ló ranjú mọ́. Ìdí tó máa padà fọ́, ọyàn tó máa padà dànù. Ìwà wa ń kọ́. Obìnrin á wá bí ọmọ márùn fún ẹ, wàá ṣiṣẹ́ bíi kẹ́tẹ́kẹ́tẹ́, bíi làǹdẹ̀, láti ru ẹrù ńláńlá fún bíi 25 years of your life, ipò fẹ́ fi tọ́ wọn. Àti bá ti rí wá ti di pé o ti ń dàgbà, o ti ń wọ bí 60 something, wọ́n wá realize pé ìyàwó tiẹ̀, ó ti sọ àwọn ọmọbìnrin ẹ̀ lókì, ó ti sọ wọ́n dolóṣòwò ọmọ. Àwọn boys tiẹ̀, wọ́n ti dọ̀daràn, ètò di yahoo, ètò ti di highway robber, ètò ti di 419 tó ń lọ àwọn èèyàn jìbìtì. Àwọn tó jó lóṣó náà, àwọn obìnrin yẹn wá kó sọ́wọ́ irú Abdulrahman Muhammadu Bello ọmọlé Alẹ́gẹ́ yẹn, wọ́n ó gé wọn lórí bó ṣe gé Yétúndé Hafsat lórí Làwálì yẹn o. Àwọn ọmọbìnrin yẹn, wọ́n wá gé wọn lórí, á wá ta orí ẹ̀ sí Ìbàdàn, á ta apá ẹ̀ sí Ìlọrin, á ta ẹsẹ̀ sí Èkìtì. Jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, bí gbogbo èèyàn ṣe ń pariwo pé justice làwọn ń fẹ́ lórí ọ̀rọ̀ Afusa tí Ramoni pa yìí, ṣé justice ló máa dá ẹ̀mí ọmọ tó fi ṣòfò padà? Ó better kí o máa rin ìrìn crayfish tó máa já síkú fún ẹ, tó máa padà wá di ewúrẹ́ jẹléjẹlé, tó máa padà di àgùntàn jẹmọ̀jẹmọ̀, tó máa padà di aláàmọ̀ tó ń jẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri. Wo, a million justice kò lè mú ẹ̀mí padà o. Ìyẹn ni kò mọ̀ dájúdájú. Má fi ẹ̀mí ara ẹ ṣòfò. Ìwọ bàbá, látara pé òwò irú ìyá tó yẹ kó chúùsì fáwọn ọmọ tiẹ̀, ìwọ ló ń wo ọyàn, ló ń wò di àwọn obìnrin yẹn wá dídàkudà, wọn kó sọ, wọn ti pa wọn, ti gé wọn lórí dànù. Àwọn ọkùnrin yẹn, èyí tó ń ṣe yahoo ń ṣe yahoo, ó dèrò ẹ̀wọ̀n. Èyí tó di highway robber, àwọn ọlọ́pàá wọn fìbọn pa. Báwo ni àtúbọ̀tán ẹ̀ ṣe wá rí báyìí sí? Èrè owó wà ní ọbọ̀ tí ẹ jẹ̀bọ̀ lẹ́yìn ọkọ̀. Gbogbo èèyàn ńlá àti ìdí ńlá tó ranjú mọ́ tó fi fẹ́ yà wọn yẹn, òun wá dà báyìí. Ẹ̀yin òbí, ẹ dúró déédéé lórí àwọn ọmọ yín.
Ẹ kọ́ àwọn ọmọ yín ní ìtẹ́lọ́rùn, ẹ má ṣe tì wọ́n gbọ̀ngbọ̀n. Kì í ṣe dandan kí ẹ jẹ wọn mọ́. Tí wọ́n bá ti wà láyè tó wà òkè, tán ti lè dábọ́ ẹnu ara wọn, tán ti lè bọ́ ẹnu ẹbí wọn, ìyẹn náà ti tó fún yín lóúnjẹ ọmọ. Kò ń ṣẹ̀yìn lẹ́ẹ̀ máa lé wọn sẹ́nu kú tẹ́ máa lẹ́ fẹ́ jẹ wọn mọ́. Ní tẹ̀ ń ṣe yìí ò dáa. Kódà ó yẹ kí ìjọba gan ṣòfin ni. Òbí kòbí tí ọmọ ẹ bá ti hùwàkiwà ní society, òbí yẹn ló máa dáhùn fẹ́ṣẹ̀ ọmọ yẹn. Irú bí Ramoni ṣe pa Yétúndé yìí nìsín, ìṣèlú yìí, ó yẹ kí àwọn òbí Ramoni kan wà láti mọ̀lé bá jẹ́ pé wọ́n kọ́jọ máa gbé wọn lọ ilé ẹjọ́ báyẹn, kó jẹ́ pé wọ́n jọ máa lọ gé wọn lórí papọ̀ ni. Tó bá tẹ̀ wá gé àwọn òbí yẹn lórí, at least minimum of 20 years, káwọn méjì náà lọ wò wá. Society wa nítumọ̀, oníkálukú á máa kọ́ ọmọ ẹ̀, oníkálukú á máa mọ́ ọmọ ẹ̀ sábẹ́, oníkálukú á máa tètè pariwo. Ẹ̀yin ọ̀dọ́, ẹ yé fipá wówó mọ́, yé jẹ́ kí wọ́n fi fọ́tò àti fídíò inú snow kọ́ fi tú ẹ jẹ. Irọ́ lásán ni. Tóyìnbó bá mu kọfí, ìwọ náà mu ògì. Tí wọ́n bá ń jẹ kéèkì, ìwọ náà jàkàrà. Kò nítumọ̀ kankan. Gbogbo ìtẹ́ rí lórí íńtánẹ́ẹ̀tì yẹn, òun ló ń gbé ẹ̀mí yín sókè pé àwọn kan ti jápa, ayé wọn ti dá. Ìwọ wà ń bì báyìí, kò síná, kò wà ń bì báyìí, ọ̀nà eléruku ni ó wà ń bì báyìí, títí ò dá, ó wà ń bì báyìí, ìjọba ò ṣeun tó fẹ́. Ǹjẹ́ ṣé o mọ nǹkan tí àwọn ará abroad tá à ń go through tá a lè sọ nílé? Wọ́n ní òjò tó pa àwọn ìyá lóru ni, tó bá délé wọn lè sọ. Ǹjẹ́ ìwọ mọ ṣe rí tí ó bá yàtọ̀ sí pé fọ́tò tó fine tá à ń send sílé, tẹ̀ ń wò wá, tẹ̀ fi ń wà bẹ́ẹ̀ nígbà tí wà ókè, ṣé bẹ́ẹ̀ la wà ókè tó ní àpadà wá jókòó sílé ni? Àwọn tó padà wálé làwọn Tinubu president wa, àwọn ti jápa tẹ́tẹ́lẹ̀, wọ́n wá já padà wálé, wọ́n wá ń kówó. Ẹ̀ rí pé wọ́n fi lélẹ̀ ni. Àwọn ẹni tí ò ní ohun tó fẹ́ wá jẹ́ ńlẹ̀ yẹn ní kó máa bọ̀ wálé, kò rọrùn bẹ́ẹ̀. Oníkálukú wá hustle ní. Tó bá jàjà rí èèyàn kan tó fi $10 ránṣẹ́ sí ẹ, tó fi $20 ránṣẹ́ sí ẹ, ah, màmá dúpẹ́ lọ́wọ́ ẹ. Kódà èèyàn rẹ ni, nítorí pé kí èèyàn tó jẹ, kó tó jẹṣẹ́ kù, kó tó fi ránṣẹ́, iṣẹ́ ńlá ló ń ṣe. Ṣé ìwọ rí pé aṣọ tí mo fi ya fọ́tò ní winter 3 years ago náà ni mo yìí tó fi ya fọ́tò ní winter eléyìí? Kí nìyẹn túmọ̀ sí ẹ fún sí fún ẹ? Ẹ̀yin tá a bá dẹ̀ wá ya fọ́tò yẹn nínú snow tá a wú yẹn lójú tí yín àti wà òkè tán, nígbà tá a wà lálùjọ náà lórí paradise lórí lójú yín. Bẹ́ẹ̀ kọ́, àwọn ọ̀zù ni. Kò rọrùn kí èèyàn máa jí kò lé, kó máa gbanú snow lọ bí iṣẹ́. Ẹ̀yin Nàìjíríà, tójò bá rọ̀, ẹ̀ máa jókòó sílé ni. Wọn ò bí wa dá l'abroad bí báyìí. Òjò rọ̀, òórùn rọ̀ náà, o gbọ́dọ̀ gbìyànjú àti lọ. Àfi tí wọ́n pè severe bad weather lá ní nìkan lọ́ máa announce pókè o, kóníkàlùkù jókòó sílé. Àìjẹ́ bẹ́ẹ̀, o gbọ́dọ̀ débi iṣẹ́ dandan ni. Ẹ yé jẹ́ kí wọ́n yé fi social media tàn yín jẹ. Gbogbo fọ́tò tẹ́ ń wò yẹn kò rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa, mobile home là ń sùn. Ọ̀pọ̀lọpọ̀ wa, work site là ń sùn. Ọ̀pọ̀lọpọ̀ wa, inú igbó là ń sùn. Ìjọ tó bá wọ Canada, for instance, tó máa rí mo rí pé homeless tó wà, kò sí homeless ní Nàìjíríà náà, yàtọ̀ sí ilẹ̀ Haúsá nìkan, àwọn àlùmọ́jìrì. Canada kò rí bẹ́ẹ̀. Homeless wà, wọ́n máa sùn títì báyìí. Ẹlòmíì kò kù sí títí tí ambulance máa gbé níjọ́ kejì. Àwọn èèyàn ní UK, wọ́n máa ń gan sínú phone booth báyìí, tó máa gan, tó máa freeze pa àwọn tó ń wà homeless. Òjàjà wà Nàìjíríà, wọ́n á tàn ẹ́ pé kò talẹ̀, kò talẹ̀, kó máa bọ̀. Ìwọ náà sáré wò pé kò sáré fi èèyàn kan kó fi gúnṣẹ́, kó lè gbé owó ńlá wá fún ẹ, kó lè fi jápa. Ní tó gbẹ̀yìn Ràmọ́nì ló máa gbẹ̀yìn ẹ o. Wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni kò ń tọ́ ní jẹ́. Wọ́n ní àkàwé fúnni ká gbọ́ àwòlé alára, ká sọ̀rọ̀ ká gbà àwọ̀ òde ìjérò, àwí ìgbọ́ àfọ̀gbà ló mú ní fi ìka àbámọ̀ bẹ́nu. Ọlọ́run ọba lọ́jọ́ òní kò ní jẹ́ ká ṣiṣẹ́ o, kò ní jẹ́ ká fi ìka àbámọ̀ bẹ́nu o, kò ní jẹ́ ká jẹ̀bi lórí ọ̀rọ̀ gbèsè ayé ara wa, kò ní jẹ́ ká jẹ̀bi lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa. Èyí tá a wí lé ènìyàn, Ọlọ́run ní ṣe láwìí mọ́mọ́ fún wa. Àwa la máa máa sọ, ẹ̀yin la máa máa gbọ́ o. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá o. Subhana rabbika.